Aláròye máa wí o.
Èèmọ̀, àwọn ajínigbé tún lọ́ọ́ jí èèyàn márùn-ún gbé lọ́sibítù. Inú ilé-ìwòsàn ìjọba kan tó wà níjọba ìbílẹ̀ Àkókò Edo, Makeke Health Centre, tó wà nílùú Umakeke nípínlẹ̀ Edo ni àwọn jàǹdùkú ẹ̀dá tún ti lọ́ọ́ jí àwọn èèyàn gbé. Arábìnrin Gladys Okomayin, tí í ṣe nọ́ọ̀sì níléèwòsàn ọ̀hún nìkan ni òṣìṣẹ́ elétò ìlera tó wà lára àwọn tí wọ́n jí gbé. Bákan náà ni wọ́n jí akẹ́kọ̀ọ́ iléèwé sẹ́kọ́ńdìrì kan tó ń jẹ́ Tọ́pẹ́ Orílóyè, tọkọ-taya kan àti Ọ̀gbẹ́ni Samuel Ilésanmí tó sáré gbé ọmọ rẹ̀ dìgbàdìgbà wá sí ọsibítù ọ̀hún fún ìtọ́jú gbé wọgbó lọ. Aláròye gbọ́ wípé àwọn agbébọn yìí padà já obìnrin nọ́ọ̀sì náà sílẹ̀ ní nígbà tí ìrìn rẹ̀ kò yá bíi tàwọn tó kù, tó sì ṣeé ṣe kó dá wọn dúró láàrin aginjù tí wọ́n ń lọ. Gẹ́gẹ́ bí Ọ̀gbẹ́ni Ọ̀mọ̀wùmí Bọ̀dé Ẹkúndayọ̀, tí í ṣe alákòóso àgbà ẹgbẹ́ Àkókò Edo Movement for the Advancement of Akoko Edo People, tó kéde ìṣẹ̀lẹ̀ yìí ṣe sọ, ó ní àwọn ọdẹ ìbílẹ̀ àtàwọn fìjìláńtẹ́ ìlú Makeke ti kóra wọn jọ, wọ́n ti wọnú igbó láti gbọ́n gbogbo rẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́, ṣùgbọ́n tí wọn kò rí ẹyẹ. Ó ní nígbà táwọn àtìláàwí yìí máa pe àwọn, 100 mílíọ̀nù náírà ni wọ́n ń béèrè fún gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ fún ọmọdébìnrin tó ń jẹ́ Orílóyè àti Ọ̀gbẹ́ni Ilésanmí. A ti kọ̀wé, a ti ṣèkìlọ̀, bẹ́ẹ̀ la ti ṣe ìkéde bó ṣe tọ́ sí gbogbo iléeṣẹ́ ètò ààbò àti iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Edo ṣáájú àsìkò yìí. Àbí ṣé kò tí ì tóó fojú hàn wípé ọ̀rọ̀ tí wọ́n ń wò bí èyí tí kò tó nǹkan yìí yóò padà di ọ̀ràn gidigba sí wa lọ́rùn lọ́jọ́ iwájú ni? Wọ́n ti yípo gbogbo Àkókò Edo, ṣé kò tí ì tóó yé wa pé Benue àti Kwara ti wọnú Edo bọ̀ ni? Wọ́n fẹ́ẹ́ gba ibí yìí wọlé nítorí àwọn igbó ńlá àti aginjù tó pọ̀ ṣálálu ní Àkókò Edo ni. Ó wàá ké sáwọn ẹ̀ṣọ́ aláàbò láti wá ọ̀nà láti dènà àwọn olubi ẹ̀dá náà, nítorí láì ṣe bẹ́ẹ̀ yóò rọrùn fáwọn afẹ̀míṣòfò tó ń sá láti ìpínlẹ̀ Kwara àti Benue láti wọlé sí àwọn lára. Bákan náà, Eno Ikoedem, tí í ṣe agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Edo, fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Ó ní gbogbo akitiyan làwọn ń ṣe láti rí i pé wọ́n tú àwọn èèyàn náà sílẹ̀ láìpẹ́ ọjọ́. Mọ́nísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.